Gbogbo Yorùbá, ẹja túmọ̀ kíra wa kú dédé àkókò yìí níbikíbi tí ẹ bá ti láǹfààní láti máa wò mí gbó mi. Àkàndá ọ̀rọ̀ Awíkonko náà ló kọ tèmi. Àjàó àrò ní mi Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe. Mo kí nílé, mo kí lódò, mo kí lóko, mo kí lájò, mo kí lẹ́yìn òde. Àánú Olódùmarè ò ní fi sílẹ̀. Àkàndá ṣẹ́ gbàgbé ntí bá ń dunni ní pọ̀ lọ́la ẹni ológun ẹrú kú, aṣọ rẹ̀ jẹ́ kan. Ohun tó ń dùn mí tí ń wù mí ó náà ní kílẹ̀ Yorùbá wà ní ìrẹ́pọ̀, ká tiẹ̀ wà ní ṣọ̀kan fúngbà àkọ́kọ́, ká fohùn ṣọ̀kan lórí nǹkan kan, káyé bára wa jìjà àgbà, ká dẹ́kun èmi òjọ́ ìwọ òjùmẹ́, ká lè wà níwájú tádániwáyé tò wá sí. Ìdí ni pé ẹ̀yà Yorùbá òkèlókè ló ló bẹ́ẹ̀ so ní bọ́lọ́hún ọba mi ṣe dá wa ni. Ṣé ẹ gbàgbé mo ti sọ rí pé lọ́dún bóyá 1994, kò tí ì tó bẹ́ẹ̀, bóyá bíi 1990, 1991, òun náà lọmọ Yíbò kan sọ ọ̀rọ̀ kan. Ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ Yorùbá àwà báyìí, Ìgbò àwà báyìí, Haúsá àwà nílẹ̀ẹ́lẹ̀, ṣùgbọ́n báyìí Haúsá àwà báyìí, Yíbò àwà báyìí, Yorùbá àwà nílẹ̀ẹ́lẹ̀. Mò ń wò pé sórí ẹni yóò pé ni. Bí mo ṣe wá ń dàgbà sí, mo wá rí i pé òótọ́ larákùnrin yìí ń sọ. Kí wá làwọn nǹkan tó fà á? Àìgbọ́ra ẹni yé ara wa, àìnífẹ̀ẹ́ ara wa, àìgbà fúnra wa, ká mọ bára wa jà lórí tí ò nídìí. Tẹ́ ẹ̀ bá wá gbàgbé ọ̀rọ̀ tí bàbá wa Aláàfin Ọ̀yọ́, Ọba Lámídì Adéyẹmí, tí wọ́n sọ náà ní atúpalẹ̀ tán láìpẹ́ ńbẹ̀ náà láti tẹ̀síwájú. Mo fẹ́ mú kókó ọ̀rọ̀ méjì lò nínú ọ̀rọ̀ tí bàbá wa sọ lónìí, ṣùgbọ́n kó tó di pé wọ́n sọ, Yorùbá ní torí àìbá mọ̀ bí nǹkan bá ṣẹlẹ̀ káwọn èèyàn ó lè mọ̀. Ó ti tó bí oríṣi èèyàn mẹ́ta tó ti pè mí wípé èrò ń lọ, ìgbésẹ̀ ń lọ, tàbí ìmọ̀ ń rorajọpọ̀ láti mú Àkàndá ọ̀rọ̀ Awíkonko yín. Wọ́n ní wọ́n fẹ́ arrest mi. Ẹnìkan forward message kan sí mi: "Awíkonko should be careful, planning are going on to arrest him." Mo wá ní igbá ni wọ́n ń pa wọn yìí pàwọ́. Kí ni nǹkan téèyàn lè arrest mi fún lórí ìtàn? N ò búyà ẹnì kankan, n ò fọ̀npọ̀ rí bábẹ́ ẹnì kankan. Ìtàn tó jẹ mọ́ gbogbo wa náà lájọ ń sọ. Béèyàn bá wá arrest èèyàn lórí ìtàn, á jẹ́ pé gbogbo ẹni tí ń sọ̀tàn la máa kó. Ìdí ni pé ńgbà tí ọ̀rọ̀ yìí fẹ́ bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ bá gbọ́ mi dáadáa, mo ní n ò ní báyàn kankan ṣe fàákájà. Mo ní ìjà tó délẹ̀ yìí láti bẹ̀rẹ̀, mo ní ìjà àtàn ni, ìjà ìtàn làájọ jà. Ẹ wá wò ó, Yorùbá ní ká gba ní ká gba lọ́ọ̀ ni bàtà fi dún. Àfọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n ni kì í tẹ́ bọ̀rọ̀. Èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko, n ò fi ọgbọ́n tèmi nìkan sọgbọ́n o. Akàwé agbọ́tàn àtẹnudẹ́nu mọ́ra wọn, èèyàn tí ń fẹ́mi nìkan ń tàn wọ́n ju ogún lọ. Tí n bá wá gbà mọ́ra wọn jọ náà ni n tí wọ́n sọ yóò fi nítumọ̀. Mọ̀ wá gbọ́ mi, ìwọ tó jó ń pìtàn, tàbí tó jó mọ̀tàn, tàbí tó járọ́kin, tàbí tó jẹ́ akẹ́kọ̀ọ́ ìtàn tá a máa ń pè ní student of history, gbogbo àwọn nǹkan tí n bá sọ tàbí tí wọ́n tún sọ, pàápàá jùlọ èyí tí wọ́n sọ lónìí, bó bá rí àwọn nǹkan kan tó yin jẹ́ ń bẹ̀, tí ò bára mú ń bẹ̀, tàbí tó tà sí ara wọn ń bẹ̀, mọ́ gbàgbé wípé èmi gángan ò sí ń bẹ̀ ńgbà tí wọ́n ń ṣe, ńgbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, ńgbà tí wọ́n ń kọ̀tàn yìí. Àrọ́bá àrọ́bá ńlọ́jọ́ dé tí gbọ́ èmi àtẹ̀yìn. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan tó tà sí ń bẹ̀ tàbí ń tó yẹ ká ṣàtúnṣe ẹ̀, kò sí ní tó burú bẹ̀. Tẹ́ bá nà ká bẹ̀ sí mi ń gbé ó dáa, ibi orí báyìí, ibi orí báyìí, eléyìí ni a fi ṣe àtúntò àti àtúnkọ ìtànlẹ̀ Yorùbá ńlá fi nítàn kan gbòógì tí yóò sòdiwọ̀n ìgbésí ayé àti ibi tíran Yorùbá ti ń bọ̀. Àkàndá ọ̀rọ̀ Awíkonko lónìí, mo láǹfààní àti sọ fún gbogbo ọmọ Yorùbá wípé mi ò sọ̀tàn lórí òfegè. Tẹ́ bá rí, tẹ́ bá wò ó dáadáa, ẹ rí i pé kì í ṣe pé mo déédéé ń jáde láti wá sọ̀tàn. Ẹ̀kún ló bí kun lọ̀rọ̀ tàn mí sísọ. Ìdí ni pé n tó máa ń wo èmi Àkàndá ni ká láti máa yọjú káàkiri, kí n máa yọjú ràn káàkiri, kí n máa dá sọ́rọ̀ òṣèlú, kí n máa dá sọ́rọ̀ ìlera, kí n máa dá sọ́rọ̀ àṣà, kí n máa dá sọ́rọ̀ ẹ̀sìn, kí n máa dá sí gbogbo nǹkan tí bá ti ń lọ.
N tó wù mí nu, bọ́lọ̀ ọba ṣe dá mi nu. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ ló fà á tó sọ mí dòǹpìtàn lélẹ̀, tó túmọ̀ sí pé àwọn èèyàn kan náà máa ń wà bíi tèmi tí wọ́n ti kẹ́ra wọn lẹ̀ bí ìbọn, tó jẹ́ pé jọ́kíjọ́ tí lílo bá kan ìbọn, wọ́n kàn máa yìn ní kẹ́ò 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 lélẹ̀, tó túmọ̀ sí pé mo ti fira mi jì fún tàn látìgbà tí mo ti wà ní kékeré, torí pé níta gbọ́njú bá ní ká máa pààlọ́, ká máa sọ̀tàn, ká máa ṣe gbogbo ẹ̀ ní táwa fi dàgbà nu. Lónìí, ẹ jẹ́ n sáré ṣàfihàn pápápá àwọn ìwé tèmi gangan kó jọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn eléyìí ńlọ jẹ́ pé mo ẹ̀sẹ̀ ṣàjọ lé ní èjì, tí mo ẹ̀sẹ̀ ṣàjọ lé ní èjì. Ọ̀pọ̀lọpọ̀ gbogbo tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pátá, ìtàn Yorùbá ni. Eléyìí ni ìwé ìtàn ti Reverend Samuel Johnson tọ́jú ọmọ Ọ̀yọ́. Yorùbá ní tòótọ́ ni wọ́n ń pe léyìí. Kúnlé Babárìndé lọ́kọ́. Eléyìí ni wọ́n ń pè ní Ìtànṣán Oòduà, èdè, àṣà àti lítírésọ̀ Yorùbá. Kọ́ mọ́ bójú mi. Ẹ wá wò ó, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ń tí ẹ mọ̀ pé mo níwèé ìtàn Ọ̀yọ́ lọ́wọ́? Eléyìí, Ọ̀yọ́ History, Tradition and Royalty, Essay in honour of His Imperial Majesty the Aláàfin of Ọ̀yọ́, Ọba Lamidi, Ọba Dr. Lamidi Ọláìwọlá Adéyẹmí the Third, edited Ṣìyàn Oyèwẹ̀sọ̀, Olùtayọ̀ sí Adésínà ńlẹ̀ ń wò yìí bá mi kọ́ lọ́kọ́. Ẹ tún wá wo eléyìí lórí tọ̀yọ́ náà ni, The Royal Institution in Yoruba Tradition and Popular Culture, Essay in honour of Ikú Bàbá Yèyé Ọba Lamidi Ọláìwọlá Adéyẹmí the Third, Aláàfin of Ọ̀yọ́, edited Ṣìyàn Oyèwẹ̀sọ̀, Olùtayọ̀ sí Adésínà ònlélẹ́yìí ònlélẹ́yìí. Àǹtẹ̀tùfàjà ò sí mbẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, eléyìí kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Yorùbá History and Historians, Yorùbá History and Historians, edited by O R O B Ọláọba, S Adémọ́lá Àjàyí, V O Ẹ̀dó. Ẹ wá máa gbọ́ o. O B Ọláọba, Professor of African History, Institute of African Studies, University of Ibadan, Ibadan. S Adémọ́lá Àjàyí, Professor of Church History, Department of History, University of Ibadan, Ibadan. V O Edo, Reader, African History, Department of History, University of Ibadan, Ibadan. Lédè tó túmọ̀ sí pé wọ́n kóra wọn jọ pọ̀ láti kọ́ni odùlélẹ́yìí. Eléyìí ó ní ìwé ìtàn ìdílé Agúnlóyè, ìwé ìtàn ìdílé Agúnlóyè, ìwé ìtàn bàbá wa Òwòadé, Aláàfin tí ń bẹ ń bẹ lọ́wọ́lọ́wọ́. Ìwé ìtàn ìdílé wọn lélẹ́yìí. Mo rántí nígbà náà gbà tí mo lọ sílé wọn, àwọn ìdílé wọn jẹ́ kó yé mi pé ẹyọ kan tó kù lọ́wọ́ àwọn nìyí. Wọ́n ní ń bá wọn dá padà, ṣùgbọ́n kí wọ́n má bínú, òun ò lè dá padà mọ́. Eléyìí ó jẹ́ fún ìrántí tọ̀dọ̀ mi, kẹ́ má bínú o. Ifá leléyìí, bó ṣe tóbi tó yìí, Ifá ni. Ọdún Ìgògo nílùú Ọ̀wọ̀, ojúlówó ìwé ìtàn Oǹdó, ojúlówó ìwé ìtàn Oǹdó láti ọwọ́ Olúoyè Gab Olú Akínsẹ̀yìnwá, Gbàgẹ́ngà Ẹ̀rìn Kẹta, Oǹdó City. Eléyìí ní ìtàn Ìdó Ìjẹ̀bú, bọ́n ṣe tẹ Ìjẹ̀bú dó. Eléyìí ní ìtàn Ìgógó Èkìtì, Ìgógó Èkìtì Kingdom. Eléyìí ní ìtàn Lísàbí Agbòǹgbò Àkàlà, ìtàn ogun Kìrìjìrì láti bẹ̀rẹ̀ dópin Kìrìjìrì, ká tó wá máa sọ àwọn àṣà Yorùbá nkankan. Ẹ wá mọ̀, eléyìí tó jẹ́ aládùn ara mi jù nínú àwọn ìwé tí mo kó jáde lónìí, ìtọ́jú aládùn ara mi jù, òun náà ni ìwé méjì yìí. Kennedy tó fi jẹ́ aládùn ara mi, àwọn èèyàn kan ń jáde wípé iṣẹ́ owó ni mo ń ṣe. Àwọn èèyàn kan nítorí owó ni mo fi ń ṣe. Àwọn èèyàn kan nítorí followers ni. Àwọn èèyàn kan nítorí subscriber ni. Àwọn èèyàn kan ní kí n lè gádà àwọn olólùfẹ́ jọ ni. Òye òye wọn. Àkọ́kọ́ pé n ta bá mọ̀ ṣe bí idán ní rí. Ẹlẹ́ẹ̀kejì ni pé ó láwọn nǹkan tí máa ń ṣe ìṣírí fún kálukú. Ìṣírí tèmi ni láti máa báwọn èèyàn sọ̀rọ̀.
Ìṣírí mi láti máa sọ̀rọ̀ tó mọ́pọlọ dání. Àwọn tó wá jẹ́ ìṣírí mi ni pé oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti fi mí ṣe project ní school. Àwọn èèyàn ti fi mí gba masters, èèyàn ti fi mí gba PhD. Mo ti rí lecturer tó lóun fẹ́ fi mí gba PhD lélẹ̀, tó túmọ̀ sí pé wọ́n ó ṣe ìtúpalẹ̀ àwọn ewì mi, àwọn ọ̀rọ̀ mi, ìsọwọ́lò èdè mi, ìsọwọ́pòwe mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eléyìí ni wọ́n pè ní Reflecting Activism in Selected Oral Poetry of Kúnlé Ológundúdú and Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Ẹni yìí ó fi ṣe Master of Arts Yorùbá ní Polytechnic Ìbàdàn àbí University of Ìbàdàn, University of Ìbàdàn. Ó lélẹ́yìí sórí kàdáadáa, sórí kàdáadáa. Eléyìí bó ṣe tóbi tó yìí, wọ́n fi ṣe master náà ni ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University. Ìtúpalẹ̀ kókó ọ̀rọ̀ àti ìlò èdè inú àwọn àṣàyàn ewì Àkàndá Ọ̀rọ̀ Awíkonko, an analysis of themes and language used in selected Àkàndá Ọ̀rọ̀ Awíkonko's poem ní 2021. Ó ti rí i pé n tí gbogbo wa ń ṣiṣẹ́ lé lórí, n tó fà á tí gbogbo wa fi ń ṣe nǹkan tá à ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn ìṣírí mi nu. Ẹ já wa bọ́ sórí nǹkan tá a fẹ́ sọ lónìí gangan. Nínú ọ̀rọ̀ bàbá wa Aláàfin Ọba Adéyẹmí Lámídì, òun náà ni wọ́n ti sọ gbólóhùn kan. Àkọ́kọ́, wọ́n sọ wípé wọ́n sọ̀rọ̀ nípa àbẹ̀wò akọ̀wé tó wá sójú Queen Victoria lọ́dún 1894. Bákan náà ni wọ́n sọ̀rọ̀ nípa Ayíkítí, pé Ìbàdàn fi Ayíkítí jẹ ọba lé Ilé Ifẹ̀ lórí, tí wọ́n fi ní Ayíkítí dọ̀kọ̀ mọ́ wọn lọ́wọ́, Ìbàdàn dọ̀kọ̀ mọ́ wọn lọ́wọ́, ní bàbá fi sọ wípé okùn Ayíkítí wọ́n fi di Ayíkítí. A máa reflect lórí méjèèjì. Now, ẹ já kọ́kọ́ reflect lórí àbẹ̀wò akọ̀wé ìjọba tó jẹ́ oníṣẹ́ Queen of England, Queen Victoria, lọ́dún 1894 tí bàbá. Ẹ jẹ́ àkọ́kọ́ tún play fídíò yẹn, kékeré náà ni, kò ju ìṣẹ́jú kan péré lọ. Ẹ jẹ́ àkọ́kọ́ play fídíò yẹn kẹ́ ẹ lè mọ̀, kó lè wọ̀n record, kẹ́ ẹ lè mọ̀ nǹkan tí mo interpret, because àwọn tán sọ pé wọ́n fẹ́ mọ léra wọn káàkiri, káwọn tán fẹ́ mọ múra wọn fún. Bá mi play fídíò yẹn.
Ní 1894, Queen Victoria wá rán Carter kó lọ wo kí ń ṣẹlẹ̀ láàrin Ifẹ̀ àti Ọ̀yọ́. Marquis of Ripon ní akọ̀wé ìjọba òkèèrè fún àwọn ìjọba Gẹ̀ẹ́sì. Nígbà tó débẹ̀, ó ní, "I arrived at a camping site between the two towns of Ife and Modakeke in the night, and I remained there until the following day. Ife is simply a collection of ruins, while Modakeke is a traveling town with well-kept farm around it." Ó nígbà tóun dé ibì kan tóun pa àgọ́ sí láàrin ìlú Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́, Ìgbòho sì dúró bẹ̀ títí ìjọ́ kejì. Ó ní Ifẹ̀ ó ti pa gbogbo lérun bẹ́ẹ̀, kò sí ilé kankan. Ògúnmọ́lá Basọ̀run nìbàdàn ní ó lọ lálàáfin pé ló sì lọ kó àwọn Ifẹ̀ wá níbi tí wọ́n gbé sàtìpó látòkè gbó ìsọ́yà, wọ́n sì tẹ̀lú mi fún wọn. Ń bọ̀lẹ́ wá fọ̀ pààrọ̀ yẹn sígbà tí wọ́n ti parẹ́.
Ẹ káàbọ̀ padà. Ọ̀rọ̀ tí ní bàbá wa Adéyẹmí Lámídì ẹlẹ́ẹ̀kẹta sọ̀kalẹ̀ yìí, ẹ̀já wa tú palẹ̀ níwọ̀nba. Ní 1894 tí akọ̀wé Queen Victoria tọ́sán ń ṣàbẹ̀wò sílé Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́, tó wá sọ wípé ìgbà tó ń débẹ̀, òun dó síbẹ̀ lálẹ́ mọ́jú, òun rí i pé Ilé Ifẹ̀ túká, ṣùgbọ́n Ọ̀yọ́ ń wà ní àlàáfíà, kátàkárà ń lọ ńbẹ̀, lílọ bíbọ̀ sì ń lọ ńbẹ̀, èyún Mọdákẹ́kẹ́. Bàbá wa Aláàfin tó wá sọ wípé ogun lé Ifẹ̀ kúrò níbi tífẹ̀ wà, wípé ìdí nìyẹn táwọn òfin nígbàgbọ́ pé ọ̀pá Ọ̀rànmíyàn sì wà ń fẹ̀.
Wọ́n ní ogun ti lé Ifẹ̀ kúrò níbi tán wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ńbo ni wọ́n ti wá rí ọ̀pá Ọ̀rànmíyàn? Níbẹ̀ ni wọ́n ti sọ wípé Ògúnmọ́lá, Báṣọ̀run Ògúnmọ́lá ń ló relocate àwọn Ifẹ̀ síbòmíì. Irọ́ ni, irọ́ ni bàbá wa Aláàfin pa ń bẹ̀ wọn. Àkọ́kọ́, ká ní Ilé Ifẹ̀ ti kúrò níbi tán wà tán relocate síbòmíì, wáyé tí Mọdákẹ́kẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn wà níbi tó sì wà? Ó túmọ̀ sí wípé bàbá parọ́ díẹ̀ náà fi sọ wípé gbóko díẹ̀, sọ̀yọ́ díẹ̀, sọ̀yọ́ gíngín défìlà pẹ́ẹ́kí. Ó túmọ̀ sí pé sòótọ́ díẹ̀, parọ́ díẹ̀, wà neutral. Now, tá a bá wo dáadáa, lóòótọ́ gbogbo òlú tógun ń tú ná sá kúrò níbì kan, Ilé Ifẹ̀ ò kúrò níbi tífẹ̀ wà. Ń tó ṣẹlẹ̀ ni pé wọ́n kó àwọn ọmọ kéékèèké àtàwọn obìnrin bẹ̀, wọ́n kó wọn kúrò, àtàwọn ọkùnrin míì tí ọ̀láyà, àwọn yẹn ló lọ sí sọ́yà, lọ sọlọ́dẹ, lọ síbi tífẹ̀ tẹ̀dó wà nísìn. Lóòótọ́, ńgbà tí Ògúnmọ́lá padà dé, àwọn kan ò kúrò nílé Ifẹ̀ rárá rárá. Ǹgbà tó Ògúnmọ́lá dé àwọn camp bíi tí refugee máa ń wà lásìkò ogun, ìyẹn ni àwọn tí wọ́n ń pè ní ogun léńdé. Ogun ló lé wa kúrò níbi tá a wà o, tó lé wa débí o, ẹ dákun, ẹ gbà wá lálejò, ẹ jẹ́ á máa ṣàtìpó ń bì fúngbà díẹ̀. Mọdákẹ́kẹ́ tó délé Ifẹ̀, ogun ló lé wọn kúrò lọ́yọ̀ọ́. Ogun Fúlàní tó tú Ọ̀yọ́ léka ló lé wọn kúrò lọ́yọ̀ọ́. N tí wọ́n dẹ̀ sọ ni pé káwọn ó kàn fara síbí díẹ̀, bí Ọ̀yọ́ bá ti settle, káwọn máa padà relé. Ó túmọ̀ sí pé gbogbo wa káàkiri ìlú nílẹ̀ Yorùbá, ogun ló lé wa kúrò níbì kan bọ́ síbì kan, á padà relé la padà relé mọ́. Ó wà natural. Now, lóòótọ́ ni Ògúnmọ́lá Baṣọ̀run Ìbàdàn persuade wọn ń pé kí wọ́n máa bọ̀ ńlé. Àwọn kan wálé, àwọn kan ò wálé. Ibi tí Ilé Ifẹ̀ wà náà ló wà. Now, ẹ já wá wò ó, Ìbàdàn fi Ayíkítí jọba nífẹ̀ẹ́. Bàbá parọ́ díẹ̀ báwọn, àìpá gbàlagbà ń parọ́ o. Bàbá wa ni wọ́n o, bàbá wa Lámídì Adéyẹmí. Ní tí wọ́n fi hàn ń bẹ̀ náà ni gbóko díẹ̀ sọ̀yọ́ géńgé. Wọ́n sòótọ́ nípa Ayíkítí, wọ́n sòótọ́ nípa pé Ìbàdàn ló ti lọ jọba ń fẹ̀, ṣùgbọ́n wọ́n parọ́ wípé ọmọ Ìbàdàn ni. Ìdí ni pé Ayíkítí ogun, Ayíkítí Ògún, Ayíkítí nú àrán gan ni wọ́n ń pè é. Ayíkítí tá wa ń sọ yìí, ọmọ Ilé-Ifẹ̀ ni, ìdílé Gíẹ̀sì ni Ayíkítí. Ǹjẹ́ lẹ jẹ́ mọ̀ wípé Gíẹ̀sì ni Ọ̀jájá àkọ́kọ́, tọ́ba Adéyẹyè Ògúnwùsì ń jẹ́ Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì? Ọba Adéyẹyè Ògúnwùsì jẹ́ direct son nípò karùn-ún sí Ayíkítí. Bó l'Ayíkítí gan ṣe ṣẹ̀? Ẹ̀já kọ́ sọ̀tàn bó ni wọ́n ṣe bí Gíẹ̀sì, torí pé bàbá wa sọ ọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní ọba kan ó wà lórí oyè fún bíi 70 ọdún, tá a fi kọ́kọ́ wá wò wípé ah, bóyá ọba Lùfò Gbógbódirin ni wọ́n ń sọ̀rọ̀ nípa rẹ̀, torí pé ọba Lùfò Gbógbódirin dàgbà gan. Ìtàn jẹ́ kó yé wa wípé ó lé lọ́ọ̀ọ́dúnrún ọdún. Bóyá òótọ́ ni, bóyá irọ́ ni, kò sẹ́ni tó lè sọ, ṣùgbọ́n àrọ́bá ìtàn fi lẹ̀ bẹ́ẹ̀. Now, ọba tí bàbá ń sọ gangan wípé ó jẹ́ ó lo 70 ọdún, ṣe mọ̀ pé bàbá Adéyẹmí Lámídì sọ wípé ọmọ rí obìnrin. Lóòótọ́ ni ọmọ rí obìnrin ní Gíẹ̀sì lóòótọ́, ṣùgbọ́n bàbá ò wá sọ wípé bàbá tí ó fẹ́, ẹni tó fẹ́ nímọ̀ rẹ̀ pé ọba lòun náà, ọmọ ọba lòun náà. Ó túmọ̀ sí pé Moropo tọ́jẹ́ ìyá Gíẹ̀sì, tọ́jọ́ ọmọ Ògbóòrú tí wọ́n pè, tí bàbá Ògbóòrú sọ pé ọmọ rẹ̀ kó fún wọn kán fi jọba, ó ní ó fẹ́ yẹn, ó fẹ́ ó fọmọ ọba. Ṣe mọ̀ wípé ìdílé ọba wá di méjì, ọmọ ọba ló ń gangan wá fọmọ ọba iná wá bí Gíẹ̀sì, Gíẹ̀sì Ìjànà. Ẹ wá gbọ́ bó o ní wọ́n ṣe ṣe Ògbóòrú lẹ́yìn tó lo 70 ọdún lórí ipò. Ògbóòrú, ọba tó pẹ́ ń fẹ̀ ni. Àwọn ìlú retí pé yóò kú, òkú ó yẹ kọkùnrin ó ti lọ, ó ti pẹ́ jù, kó máa lọ, kò lọ, kò kú. Wọ́n wá dọ́gbọ́n, Ilé Ifẹ̀ wá dọ́gbọ́n, wọ́n wá gbé fàjànlẹ̀, wọ́n pe babaláwo jókòó, wọ́n wá gbé fàjànlẹ̀. Ifá sọ fún Ògbóòrú pé yóò gbé ẹbọ.
Lọ sí ibi odò tí wọ́n ń pè ní omi ẹbọ lélẹ̀, tó túmọ̀ sí pé wọ́n máa ń gbé ẹbọ lọ síbẹ̀. Níbo wá ni wọ́n ń pè ní omi ẹbọ yìí? Jẹ́ n ṣàlàyé ẹ̀ fún ọ. Ìwọ tó ọjọ́ mọ, ìwọ tó wà ń fẹ̀, tó ń gbé fẹ̀ tàbí tó ń bọ̀ nífẹ̀ẹ́, bọ́ bá ti kọjá ní Mayfair,
tó o fẹ́ gòkè 7 Day,
Ọ kọjá ló ọ mọ̀ pé ọ kọjá lórí odò pẹ́sẹ́pẹ́sẹ́pẹ́sẹ́ kan ń bẹ̀. Lọ́wọ́ ọ̀tún, ẹnìkan tí ń pẹran tà lọ́wọ́ ń bẹ̀. Ṣùgbọ́n n ta máa ń sọ̀rọ̀ ni pé yẹn o, wípé àyípadà máa ń dé bá nǹkan. Níbi ọdún 13 sí 14 sẹ́yìn, car wash kan ló wà ń bẹ̀. Níbi 2012 or 2013, mọ́tò lọ pa ẹni tó ní car wash yẹn, ẹni tí mo mọ̀ dáadáa ni, àti fọ mọ́tò lọ́dọ̀ ẹ̀ rí back then. Very very nice man. Mọ́tò, ó fọ mọ́tò tán, ó fẹ́ direct ẹ̀ padà sẹ́yìn, ló déédéé jáde sí títì ni ó mọ̀ pé mọ́tò ń bọ̀, ni mọ́tò fi gbangba náà. Ńgbà yẹn wọn ò tí ì du aláìsí títì ibẹ̀ yẹn. Ntí mo fẹ́ mú jáde ńbẹ̀ ni pé ibẹ̀ yẹn gangan lomi tí wọ́n pè ní omi ẹbọ wà. Wọ́n kẹ́bọ papọ̀ lóòótọ́, wọ́n pe ògbó òru, wọ́n gbẹ́bọ lé lọ́wọ́, àwọn ìṣòro tẹ̀lé ó dìgbò tí omi ẹbọ wà. Ìgbà tó gbé gbá tó gbé tí ó mọ̀ gbé ẹbọ kalẹ̀ làwọn wá kú ò bọ́n ṣe tilẹ̀kùn lóró lè fẹ̀ mọ́nu. Kò pẹ́ tán tilẹ̀kùn lóró kó wọ́n wẹ̀yìn ńlọgbọ́ lọ́gbọ́rọ̀ bọn gbáà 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 tí fẹ́ pariwo yóò yóò yóò. Ìyẹn túmọ̀ sí pé wọ́n ti fẹ́ lòmí ìjọba. Ògbóòrú ò lè padà sórí àpèrè mọ́. Láti bẹ̀rùn ńlògbòòrú gbà débi tí wọ́n ń pè ní Ife Ọ̀dàn lónìí. Ife Ọ̀dàn lọ́wọ́ wà. Wọ́n fi kíní jọba, àlò ó kú. Wọ́n fi kejì jọba, àlò ó kú. Wọ́n fi kẹta jọba, àlò ó kú. Wọ́n bá ní ọ́, wọ́n bá gbé fàjọlẹ̀ ẹjá rè bẹ Ògbóòrú kọ́ mọ́ padà bọ̀ ńlé. Ọlọ́run ni mọ̀ ń pààyàn ńgbà tó bá tásìkò. Ẹjá gbà wípé bọ́lá ọba ṣe dá tiẹ̀ nu. Wọ́n dẹ̀ dọ́dọ̀ Ògbóòrú, ó lóun ò lè padà sílé mọ́, kí wọ́n máa ṣe ìlú wọn bó bá ṣe wù wọ́n. Kì í ṣe páwọn gan, kì í ṣe pé fẹ̀ gangan lórí Ògbóòrú fúnra wọn, ọmọ rẹ̀ Moropo ni wọ́n rán sí i. Ṣe mọ̀ pé láyé àtijọ́, ńgbà tẹ bá gbọ́, ńgbà tó Gbòòrú ń lọ, kò rántí mú ìyàwó dání, kò rántí mọ́mọ dání, kò rántí gbẹ́rù dání. Ètùtù bí ìlú ọ̀sẹ̀ tùbàtùsẹ́ tí òfin ní sí wàhálà nínú ìlú mọ́ náà ni ó wá gbé láti bẹ́ẹ̀ ni ò lè padà sínú ìlú mọ́. Nǹkan dẹ̀ ń pè ní loro láyé ìgbà náà, igi lásán náà fi máa dí gàgà ojú ọ̀nà o. Kì í ṣe pé wọ́n mọ bíríkì o, ṣùgbọ́n àṣẹ ni tán bá ti fi dí gàgà ojú ọ̀nà, wọ́n ti tì ọ́ kúrò lẹ́yìn odi ìlú nìyẹn. Wọn ò nífẹ̀ẹ́ rẹ nínú ìlú yẹn mọ́nu, wọn ò fẹ́ ọ nínú ìlú yẹn mọ́nu. Ògbóòrú ò lè padà. Ọmọ rẹ̀ Moropo yóò ti pàrokò ránṣẹ́ sílé ibi tó ń wà ní ìsìn rẹ̀ o, síyàwó àtọmọ. Moropo a máa lọ wo bàbá rẹ̀. Moropo ni wọ́n wá pè pé kó dákun kó bá wọn bàbá bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ògbóòrú ńlọ wá sọ fún Moropo ọmọ rẹ̀ ń pé ọmọ tó bí símọ̀ rẹ̀ nílé Ọ̀ọ̀ni gbégbá ajé, inú ìdílé Gẹ̀ẹ́sì nu. Ọ̀ọ̀ni gbégbá ajé ńlọ́jọba láàrin ọdún 1823 sí 1835. Inú ilé Gẹ̀ẹ́sì nu ńbẹ̀ náà bí Gẹ̀ẹ́sì sí. Gẹ̀ẹ́sì yẹn náà wá fi jọba, ńlọ́bẹ̀rẹ̀ ìpín àwọn Ọ̀jájá. Ńbẹ̀ ni Ayíkítí ti jáde. Kí n tó tẹ̀síwájú lórí ìrìn àjò Ayíkítí, bó ló ṣe débàdàn, bó ló ṣe padà wá jọba, ọdún mélòó la Ayíkítí lò, àwọn ọmọ wo ló tara Ayíkítí jáde? Ayíkítí nú àrán, Ayíkítí nú àrán, Ọ̀jájá àkọ́kọ́, Ọ̀jájá tó fìdí ọlọ̀tẹ̀ janlẹ̀. Kọ́lọ̀ ń jẹ́ rántí wípé kí ló fà á tí wọ́n fi ń pè é ní Ọ̀jájá tó fìdí ọ̀tẹ̀ janlẹ̀. Lágbára Ọlọ́run, ẹ jẹ́ kí n sáré yá ìṣẹ́jú 2 nínú ìṣẹ́jú yín. Tí n bá padà dé, á tẹ̀síwájú. Ẹ̀sìn púpọ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, mo ní àlejò lọ́dọ̀ mi, kì í ṣàjèjì, wọ́n yìí sì ṣàlejò, onílé ni wọ́n. Mo ń sọ̀rọ̀ nípa ikọ̀ àti ìríjú Olódùmarè, àgbà wòlíì, Prophet Reuben Àìkọrẹ. Bàbá, ẹ kú ọjọ́ 2.
Ẹ pẹ̀lẹ́, ṣe kúṣẹ́.
Ẹ kú ọjọ́ 3.
Ẹ ṣé.
Sí dáadáa ni?
Àdúpẹ́.
Ó nídìí tí ó jẹ́ kí n sọ pé kẹ́ ẹ wá. Ìdí ni pé Yorùbá máa sọ pé tó bá rú ni lójú, ilẹ̀ lábí léèrè, ṣùgbọ́n bó bá rú ọmọ Ọlọ́run lójú, Ó ní ẹni tá a bí bára ẹni ọ̀bá yá, á lọ ilé ìwòsàn. Kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ ìtọ́jú fún yàn, wọ́n ṣàyẹ̀wò fún yàn, kí ni ń ṣe yàn gangan, ńbo ní ń dùn yàn gangan, ńbo ní nǹkan ọ̀hún gbà wọlé, kí lọ́nà náà ìgbà náà tó máa mọ téèyàn ó lò sí àtọ̀nà àbáyọ. Mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀. Irú àwọn ogun wo, ègún wo ni ó ń yọ àwọn èèyàn lẹ́nu ta lè sọ pé ogun yìí ò ń dà àwọn èèyàn láàmú púpọ̀, ègún yìí ò ń dà àwọn èèyàn láàmú púpọ̀?
Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ nítorí pé ẹ dára púpọ̀ sí wa. A dúpẹ́ fún àǹfààní tí ẹ fún wa tí a fi wà nú ayé yìí. A dẹ̀ dúpẹ́ fún ààbò àti ìpamọ́. A dẹ̀ dúpẹ́ nítorí pé ẹ jẹ́ solution sí gbogbo ogun tí ń ja gbogbo ènìyàn. Ó ti jà wá náà rí. Abọ́ ni. Àwọn kan ń jà wọ́n, àwọn náà bọ̀. Torí ẹ̀ la ṣe wálé ní. Mo gbàdúrà gbogbo ọkàn tí ó gbé ètò ìkẹ́ sí wọn létí, kẹ́ẹ̀dẹ̀ farahàn wọn lórúkọ Jésù Olúwa, bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Ògo ni forúkọ yín.
Hallelujah.
Torí pa àbúrò lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Iṣẹ́ tó gun ṣe nínú ayé èèyàn pọ̀ gan. Bọ̀ kò sẹ́ni tó gun jà láì jẹ́ pọ́ bá lógo. Agbára tí ń tẹ̀lé ògo lẹ́yìn, ẹ̀mí tí ń tẹ̀lé ògo lẹ́yìn, àánú tí ń tẹ̀lé ògo lẹ́yìn, òun ni ogun ń bá jà. Ẹ̀mí, agbára àti àánú tí ń tẹ̀lé ògo lẹ́yìn. Nígbà tí a bá ń sọ nípa ògo, à ń sọ nípa ẹni tí a dá. Ọlọ́run dá dáadáa bó ṣe sọ nínú ìwé mímọ́. Ṣùgbọ́n gbò dénú ayé àtúndá, ẹni tá a tún dá, ògùn ọmọ bàjá, torí pé àwọn atúnidá wà nú ayé, àwọn afinipamọ́ wà nú ayé, àwọn afìyàjẹni wà nú ayé, àwọn afinisójú kan wà nú ayé. Ṣùgbọ́n agbára tí ogun ń lò nú ayé yẹn, Afiniráre wà nú ayé, asonimọ́lẹ̀ wà nú ayé, pé a ní jẹ́ ọ lọ.
Àwọn afiniráre wà nú ayé.
And then nígbà tí a bá ń sọ nípa ogun, à ń sọ nípa ẹnìkan tó ní ìlàkọjá. Ìlàkọjá rẹ̀ yẹn, ó ti wá ń fa ìfàsẹ́yìn, ó ti ń fa ìrújú nú ayé. Ìgbà ẹni yóò tún mọ̀ pé ah, kíní mọ̀ ti dogun.
Ìnira ń bá nǹkan dẹrùn.
torí pé ìlàkọjá ni mo ń lìdì hàn sínú ogun. Ogun jíjà dẹ̀ rí, tá a bá jà á, tá a borí ẹ̀, á dìbì à ń lọ. Ṣùgbọ́n ogun kò dùn, kò dàbí iyán, kò dàbí àmàlà, kò dàbí ẹ̀kọ́, kò dàbí oúnjẹ tó dùn. Nǹkan tí mo ń níyàn lára lógun. Ṣùgbọ́n àṣírí kan wà tí Ọlọ́run ní fún ogun. Àṣírí tó ní fún ogun ni pé ó lè dá ogun yanjú, ó lè dá ogun borí. Ṣùgbọ́n àwa ènìyàn, a kì í sábà mọ̀ bá a ṣe bógun jà. Ìgbà míì àwọn èèyàn wọn ìgbọ́ràn. Kí ni Olúwa wí? Bẹ́ẹ̀ ṣe sọ́nsìn tí dókítà tẹ bá lọ rí, ẹ bá ní, "Ah, ó ara mi ń gbóná, òtútù mú mi," nítorí nǹkan wú sọ ni pé tó yẹ pé hospital tó dáa, wọn á ní ẹ lọ ṣàyẹ̀wò rẹ̀. Àyẹ̀wò ni ká sọ̀nà fún yàn.
Wọ́n ṣàyẹ̀wò oríṣiríṣi.
Tọ́ba àwọn wà sọ pé eléyìí ní ń sọmọ yìí, ibà ni, wọ́n lè ní infection ni, wọ́n lè ní kíní kan, wọ́n á sà wá nǹkan tó ń sọ, wọ́n á wá wo oògùn tó ń lò sí straight. Ṣùgbọ́n gbàtà bá ń sọ nípa ogun tàbí ìjì tí ń jáàyàn, àwọn èèyàn kì í sábà ṣe àyẹ̀wò ẹ̀. Tí wọ́n bá wá ṣàyẹ̀wò ẹ̀ tán, bá ní àìsàn tí ń ṣe ọ́ rèé o, n tó fi lọ síwájú tí kinní yóò fi bọ́, bóyá òkè o, kíni kí n ṣe, ọ̀yá mo fẹ́ rògùn ni o, ẹ lóògùn báyìí ni o, ẹ gba abẹ́rẹ́ báyìí ni o, ẹ gbọ̀n báyìí ni. Àwọn èèyàn kì í sábà turn up.
Tẹ bá wá sọ fẹ́ lómi pé abẹ́rẹ́ ni yóò gbà, yóò wọ́n sọ pé ah, ò sì mọ́ mi lára, ẹ wo oògùn dà, ẹ jẹ́ ń lo oògùn.
Ṣé abẹ́rẹ́ ló kàn? Bẹ́ẹ̀ ni. Ìgbà kan wà tí ẹnìkan níṣòro láwọn ọdún díẹ̀ sẹ́yìn, ó pè mí láti Amẹ́ríkà. Ìgbà tó pè mí, ọmọ ẹ̀ ló ní problem. Problem tọmọ ẹ̀ dẹ̀ ní ni pé ọmọ yẹn ó kàwé tán, ló ní skọ́skọ́. Ìgbà tí kìnìyàn wá ń ṣe, ìgbà tó wá pè mí tí mo sọ̀nà fún olóhùn sẹ́kọ̀ọ́ Nàìjíríà ni, ah, ó lóun ọmọ padà mú ní ọmọ padà wá, mi ò ní láti rí yín because atẹ́gùn fẹ́ káàkiri gbogbo ayé. Kò sí bí ọwọ́ Ọlọ́run ò tó, kò síbi tí ò dé. N bá sọ fún ọ pé a lọ sí ìlú wọn, ìlú bàbẹ́ ló bá ní ọ wá rẹ́rìn-ín, ó ní bó ló ṣe yé orí bẹ́ẹ̀, ó lóun fúnra Èkó náà bò ń sí, òun ò délùú àwọn rí, bàbá ló mọ̀ lù, bàbá ń dẹ̀ ti kú. Ọmọ tó wá ń yọ lẹ́nu yìí, ọmọ tó ní òun náà délùú yẹn rí, Ìlú èbó la bí wọn sí, Èkó náà bí òun sí, bó ló ṣe bára mu.
Bó ló ṣe fẹ́ débẹ̀? Bàbá débẹ̀.
Mo ní ẹ jẹ́ ká ṣe bó ṣe á ṣe kó lè bó ṣe yóò rí, á dẹ̀ ṣe ara ọmọ yẹn dẹ̀ yá, ìdáǹdè dẹ̀ dé fún un. But lónìí ẹ, torí pé ọ̀pọ̀lọpọ̀ ìjákulẹ̀ ti pọ̀ nínú ara àwọn èèyàn, àwọn wòlíì kan ti já àwọn èèyàn kulẹ̀, àwọn wòlíì kan wọ́n ti banú àwọn kan jẹ́, àwọn wòlíì kan wọ́n ti bà ayé àwọn kan jẹ́, àwọn wòlíì àwọn kan ti sọ àwọn kan di òfìfo. Ẹ ọ wá ti wá àfẹ́ẹ̀tì ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ọ̀ àjẹkádùn ọgbà lórí àwọn èèyàn mọ́, because tí Ẹ bá sọ̀nà fún wọn, tẹ wojú Ọlọ́run fún wọn, wọ́n mọ̀ pé ṣé bẹ́ẹ̀ ni sá, só lè rí bẹ́ẹ̀ sá?
Tàbí kán fojú bíntín nǹkan téèyàn ní kán ṣe.
tàbí kán fojú wò pé Sọ yóò rí bẹ́ẹ̀, wọn wà ní lè turn up. Tọ́n bá ti wá ṣe ẹ, ìyanu tí Ọlọ́run máa ń ṣe inú ayé yẹn pọ̀ gan. And then Ọlọ́run ò dá wa pé ká máa jìyà. Ẹ àwọn tó ti gbọ́ ìtàn mi nínú program yìí, wọ́n mọ̀ pé ẹ ìyà mo jìyà díẹ̀.
Pé nǹkan ọ̀rọ̀rùn.
Ẹ mo jẹ́ díẹ̀, ṣùgbọ́n ohun tí njọ́ tí mo decide pé mo fẹ́ bọ́, mo bọ́ o. Ọjọ́ yẹn mo kàn ro ni pé mo ti ń káàkiri ilé wòlíì, 50 ni mo dé kí n tó bọ́, 50 wòlíì. Mo wá débẹ̀, mo ní mo fẹ́ bọ́. Mo kàn pinnu pé gbèsè ti sú mi, wọ́n máa ń fọlọ́pàá gbé mi lójoojúmọ́, ti sú mi. Ṣé bí n ṣe máa gbáyè mi lọ rí? Mo ti bímọ kìíní inú ẹ̀, mo ti bí kejì inú ẹ̀, mo ti bí kẹta inú ẹ̀. Ah, ibẹ̀ mo tó wá rò pé wàhálà yìí ti pọ̀ jù. And then njọ́ mo decide mo fẹ́ bọ́, iṣẹ́ yìí wọ́n ti jẹ́ fún mi pé kí n lọ ìlú wa, kí n lọ fi nǹkan abẹ̀mí tọrẹ. Wọ́n ti sọ fún mi, but mo rò pé abomination tó Deeper Life ni mí, ọmọ Deeper Life ni mí. Àmọ́ abomination ni mo ní, kí ni ìtumọ̀ fi nǹkan abẹ̀mí tọrẹ? Ok, àtowó àti ilé àti mọ́tò àti nǹkan abẹ̀mí, kí ni ìyàtọ̀ láti fi tọrẹ?
Sí yàtọ̀.
Ẹ̀hẹ́n, but nǹkan ti kwangba náà nìyẹn. Bí mo ṣe ní mi ò ní ṣe, but nígbà mo á sún kàn gírí tí mo rí pé mi fẹ́ bọ́, mo á decide pé mo fẹ́ bọ́. Mo á lọ bẹ̀ pé n tẹ́ wíńdò ní mo fẹ́ lọ ṣe. Mo dẹ̀ ṣe, ọ̀nà dẹ̀ là, mo dẹ̀ bọ́. Nígbà míì, ogun tí ń bá wa jà, ó lè yẹ pé tòsí wa ló wà, ó lè jìnnà sí wa. Ogun tí ń bẹ́ lòmíì ìjàngbá míì, ó lè jẹ́ ogun ara rẹ̀ oní ń fa ogun sára rẹ̀. But nígbà tá a bá gbà tọ́ ni, tá a tẹ̀lé tọ́ ni, Bó o là á ṣe rí yanjú.
Èèyàn lè máa fògùn ẹ̀tẹ̀ wò làkú.
Nígbà míì tara ọmọ bá yá, ẹ rò pé malaria ni. Àwọn dókítà kọ́sọ́ngbó wọn á gba abẹ́rẹ́ bu lára, wọn dábẹ́rẹ́ bu lára, lọ́ba tún pẹ́, á tún bẹ̀rẹ̀ sí í ṣe mí ìwà ìfẹsẹ̀ kan ní í ṣe.
Ẹ wàá sọ pé ẹ̀tọ́jú ara rẹ̀.
Wọ́n ara rẹ̀ ọ̀yà because wọn ò tọ́ bó ṣe yàn ọ̀tọ̀. Bẹ́ẹ̀ náà ni nǹkan ẹ̀mí, nǹkan ẹ̀mí òun la fi ń ṣẹ́gun, nǹkan ẹ̀mí la fi ń borí ogun, nǹkan ẹ̀mí la fi di aṣẹ́gun, la fi ṣàṣeyọrí. Ogunlọ́gọ̀ àwọn èèyàn láyé fi pamọ́, láyé dè mọ́lẹ̀, láyé fi inú túbú. Gbogbo yín torí mo ṣe wálé ní. And then a ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tó ti ń ṣe, yóò dẹ̀ tún ṣe jù bẹ́ẹ̀ lọ.
Agbára Ọlọ́run.
Because n tó ń ṣe nínú ayé àwọn èèyàn lórí ìkànnì yìí ó pọ̀, ẹ̀rí ti pọ̀.
Ẹ̀rí wà ńlẹ̀.
A ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ̀rí ti pọ̀. But ẹ̀rí tá à ń rí yìí, òun lẹ ṣe sọ pé kí n wálé ni pé mo gbọ́dọ̀ wá. But n tí mo wá fún lónìí ni pé ẹ̀yin ìwo ló kù tí Ọlọ́run fẹ́ fọwọ́ kàn, ẹ̀yin ìwo ló kù tí Ọlọ́run fẹ́ gbà, ẹ̀yin ìwo ló kù tí Ọlọ́run fẹ́ bá pàdé, ẹ̀yin ìwo ló kù tí Ọlọ́run fẹ́ mú ìyípadà bá. Ẹ̀yin ni mo torí ẹ̀ wálé ni. Ẹ pè mí ká sọ́nà, ká gbàdúrà kí ìtura ó dé, kí ìrànlọ́wọ́ ó dé. Gbogbo àwọn tán dán wọn mọ́ wọn mọ́lẹ̀. Mo sọ fẹ́ nìkan, mo ní tán bá ń bọ̀ ọmọ ẹja, ìwọ náà ń bá jà, òbí náà ń bá jà.
Bẹ́ẹ̀ni, bí ìgbà tí ìbá já dání táwa ń lu ajá.
Àwọn òbí Àwọn òbí tó ọmọ nǹkan, ọmọ yẹn ọmọ nǹkan kan pé ègún dìde kò yé wọn. And then gbọ̀n bá ń bọ̀ ọmọ ẹja, òbí náà ń bá jà. Abiyamọ gbọ́dọ̀ dìde, kó dìde fọ́mọ ẹ̀. Ìyá náà tán bá jà, ẹ̀gbọ́n tán bá jà, àbúrò tán bá jà, ẹ jẹ́ ká jọ gbàdúrà papọ̀ kí ìtura ó dé, because iṣẹ́ tó lọ rán mi ni kí n sọ́nà lórí fóònù. Nípa ìsọ́nà, iṣẹ́ tí mo sábà máa ń jẹ́ fáwọn èèyàn jù, bọ́ọ̀lù ń ṣe tọ́ mi ni ká sọ oúnjẹ fún ọmọ aláìní. And then àwọn kan máa ń rò pé, ah, ó ṣe jẹ́ pé oúnjẹ ni à ń ṣe fún ọmọ aláìní. And then ìfẹ́ Ọlọ́run ni o, because ẹni tẹ́ múnú ẹ̀dùn yẹn, Ọlọ́run rẹ̀ lẹ́ múnú ẹ̀dùn, àwọn áńgẹ́lì lẹ́ múnú ẹ̀dùn. And then yìí tẹ́ múnú ẹ̀dùn, Ọlọ́run ó fẹ́ ṣe tí yóò fẹ́ dáhùn sọ̀rọ̀ yín. Ọ̀nà kan tó lọ ń gbé ọ̀rọ̀ mi gbà nìyẹn. À ń wóyún ni o, wọ́n ń wọ́mọ ni o, wọ́n ń wọ́kọ ni o, wọ́n ń wá ìgbé ni o, gbogbo téèyàn bá sá ti ń wá, àánú ló lè mú wá. N tá àánú bá ṣe tí kò sí ní tó lè ṣe mọ́. Àánú ni wọ́n ń ṣe gbogbo nǹkan. Wọ́n dẹ̀ ní àánú ó ń ṣògo lórí ìdájọ́. Gbogbo ẹni tá a ti dá lẹ́jọ́, bóyá wọ́n fi agégùn ni, bóyá ẹnìkan ló fi aṣépè, bóyá ègún ló ń bá a jà, àánú ti dé báyìí o. Àánú ọ̀dẹ̀ ìyanjú ọ̀rọ̀ yín.
Agbára Ọlọ́run.
Àánú ò mú ṣòro tán láyé yín bí ó ṣe rí nù.
Kí n tó sọ ìtàn kékeré kan tó rọ̀ mọ́ ìrìn àjò tẹ́lẹ̀ rìn lọ sílùú ẹni yẹn, ẹ jẹ́ ẹ kọ́kọ́ sọ nọ́mbà yín táwọn èèyàn lè pè sí, tán lè bá yín sọ̀rọ̀ lórí WhatsApp.
Nọ́mbà tẹ́ lè pè mí sí ni 07084742061, 07084742061. Ó lè fi bá mi sọ̀rọ̀ lórí WhatsApp. Ẹ lè pè mí náà sórí WhatsApp.
Ìtàn arákùnrin tí mo fẹ́ sọ yìí, ìlú Èkó lòun náà wà. Láti ìgbà tó ti délé ayé, kò tí ì takójó rí, kò tí ì lù kó dún rí, kò tí ì fọ́ kó funfun rí, kò tí ì sákọ́gbẹ rí. Láti ibìkan débìkan, ibìkan débìkan, kó tó di pé wá bá wòlíì tiẹ̀ pàdé, torí pé gẹ́gẹ́ mo sọ, kálukú wa ló ní wòlíì tiẹ̀. Ǹjọ́ tó bá wòlíì rẹ̀ pàdé, wọ́n ní ta ló kọ́kọ́ wẹ̀ ńgbà tó délé ayé? Oníbò ló ń ṣe fẹ́ mọ̀. Wọ́n ló ní láti lọ sílùú wọn, kó lọ béèrè ẹni tó wẹ̀, kó dẹ̀ kankan tán fi wẹ̀ ńjọ́ tó kọ́kọ́ dáyé òní, kó lọ gbà wá.
Ó kọ́kọ́ wò bí ẹni pé kó dìbò lu wòlíì yẹn pé ṣé lè lọ́pọlọ báyìí, òun tó ń ti lé lọ́mọ 40 ọdún, kó ń ṣẹ̀ṣẹ̀ wá lọ síbi kan tí kò nǹkan kan yẹn bá wà láyé, ibo ni yọ wà, níbo ló fẹ́ wà, tá ló fẹ́ tọ́jú kankan 40 ọdún? Wòlíì yẹn lòun ò rí ju bẹ́ẹ̀ lọ. Ń tá a fi hàn pé kó ṣe nìyẹn. Arákùnrin yìí, ó wá láti agbègbè Kogi, wọ́n ń pè bẹ̀yẹn ní Yàgbà East, Yàgbà East Local Government, agbègbè bẹ̀yẹn ló ti wá. Ó ti ṣagídí lọ́pọ̀ ọgbà wá wò pé wá jẹ́ kó òun ṣe nǹkan tí wòlíì sọ. Ńgbà tó padà délé, ó béèrè ìyá àwẹ̀ mọ́, wọ́n júwe fún un. Wọ́n wá ní, "Ah, ìyá àwẹ̀ mọ́ ti kú tipẹ́." Wọ́n wá ní ó kú tipẹ́ o, kò kú tipẹ́ o, tí nǹkan bá ń ṣèyàn gbà mí, ìyá máa gbàdúrà bí sàré. Wọ́n wá ní kán bò ń fọ́ sàré ìyá àwẹ̀ mọ́. Àwọn èèyàn sọ, àwọn ọmọ ìyá àwẹ̀ mọ́ ní rárá, àwọn ò lè gbà. Ńgbà tí ìlú dá sí, táwọn ọlọ́pàá dá sí, tó o bá fọ́, ó tún ṣe padà o, ó rẹ̀ padà o. Ó ní kò sí wàhálà, kan sábò ń fọ́. Tèmi tí tòótọ́ ti parí lẹ́tà, wọ́n fọ́ sàré. Ǹjẹ́ lẹ jẹ́ mọ̀ wípé ike kan wà tí wọ́n sin mọ́ ìyá àwẹ̀ mọ́ tó máa ń kó kàǹkàn àwọn ọmọ tó bá ti wẹ̀? Gbogbo ọmọ tán bí lábúlé yẹn, ó ní máa ń wẹ̀ mọ́. Inú ike yẹn náà kó gbogbo kàǹkàn yẹn sí. Wọ́n gbé kàǹkàn jáde, ó sì tutù, kò gbẹ rárá rárá. Bó ló ti fẹ́ dá kàǹkàn tiẹ̀ mú láti gbé gbogbo kàǹkàn yìí padà sọ́dọ̀ wòlíì? Wọ́n wá ṣàdúrà sí lélẹ̀, tó túmọ̀ sí pé ó nìkan kọ́ ló máa bọ́ kúrò nínú ogun, òun àti gbogbo àwọn tó kù náà ló máa bọ́ kúrò nínú ogun. Kò sí nǹkan táyé ẹ̀dá nílò bí kì í ṣe pé ká gbọ́ràn sí àṣẹ Ọlọ́run àti ìtọ́ni Ọlọ́run. Tí dókítà bá sọ wípé oògùn tó lò ní tára rẹ̀ ó fi yá, mo nígbàgbọ́ wípé gbogbo ala ti nígbàgbọ́ nínú oògùn yẹn pé ọ̀nà àbáyọ sí ìṣòro ayé wa lélẹ́yìí. Well, bàbá, lẹ́ẹ̀kan sí, ẹ bá ń sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín.
Nọ́mbà tẹ́ lè pè mí sí tún rè: 07084742061, 07084742061. Orí WhatsApp ni ẹ jẹ́ àti bára wa sọ̀rọ̀. Ẹ lè pè mí sórí, ẹ lè send message sí mi. Mo dẹ̀ gbàdúrà pé gbogbo yín pátá lẹ́ bọ̀, gbogbo bí wọ́n bá fi yín pamọ́ sí, tán fẹ̀tọ́ yín pamọ́ sí, ọ̀run ó wá jáde. Àánú ó dẹ̀ sọ̀rọ̀ lórí ayé yín. Àlàáfíà fún yín.
Akẹ́dọ̀rọ̀ Awikonko, mò ń padà bọ̀, ẹ fún mi ìṣẹ́jú kan. Ṣé ẹ gbàgbé nbí tá a bá ọ̀rọ̀ wa dé lórí ọ̀rọ̀ ayíkítínú àrán àti ìsọdàbí alára? Mo kàn jẹ́ kó yé wa wípé ìdílé Gẹ̀ẹ́sì ńlá Ayíkítí ti wá. Mòròpó lórúkọ mọ̀mẹ́ ẹ̀, Ogbó Òru lórúkọ bàbá ẹ̀, Mọ̀rẹ̀ ni wọ́n bí sí, nídìílé ọba náà ló ti wá. Lélẹ̀ tó túmọ̀ sí wípé Ọọ̀ni Adẹ́rìnlókùn, Ọọ̀ni gbégbá ajé tí sọmọ Adẹ́rìnlókùn agbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ lára Ọọ̀ni tó wá láti ìdílé Gẹ̀ẹ́sì nù. Láti nà yẹ ọ̀rọ̀ nípa Gẹ̀ẹ́sì àbí láti nà yẹ ọ̀rọ̀ nípa Yíkítí tí bàbá wa Aláàfin dárúkọ, àyàfi ká fún eléyìí, ká fún lápá kejì. À ń tẹ̀ síwájú náà ni, ìtàn ò tí ì tán, torí ẹ̀ la ṣe ń tàn án, kó bá a tàn, kó lè tàn kálé, kó lè tàn kákó, kíran Yorùbá ó lè nítàn tá a mọ̀ tàn káàkiri bọ́ bá dọ̀la. Ìtàn ò ní tán o, pẹ̀lú ògo Ọlọ́run. Àkàndọ̀rọ̀ Awikonko ló kọ́ mi. Ẹ má gbàgbé, a sọ̀rọ̀ nípa treaty Ọ̀yọ́. Wọ́n ní àwọn ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì ó ṣe treaty pẹ̀lú àwọn ní 1893. Ṣé wọ́n wá gbàgbé wípé àti 1888 ní Ilé Ifẹ̀ ti ṣe treaty tiẹ̀? 1888, gbogbo ìlú ló ṣe treaty tiwọn lọ́tọ̀ọ̀tọ̀ pẹ̀lú ọbabìnrin ìlú èbó. Ìjẹ̀bú ṣe tiwọn lọ́tọ̀, Rẹ́mọ ṣe tiwọn lọ́tọ̀. Á débi tìjẹ̀bú, á débi ti Rẹ́mọ. Kí ló fà ti treaty tìjẹ̀bú? Ìtàn lámẹ́ńbẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, ikú ò ní páyà, àìsàn ní ṣe mí àtẹ̀mí àtẹ̀yìn, kájọ fa ìkú dẹ́gbẹ́ra. Kò sí ntẹ́nìkan lè gbẹ́nìkan fún lórí ìtàn. Bàbá sì gbéra wa ẹjọ́ ojoojúmọ́ mọ́ káyé ó lè mọ̀ wípé ọlọ́pàá ni o, because tó bá jẹ́ time tí kì í sojú mọ́mọ́, wọ́n pariwo lé o, wọ́n pariwo gbọ́mọgbọ́mọ o, kí kálukú wọ ẹ̀ ń bá létí kọ́ gbọ́ o. Ẹ̀ ń bá tó bá jójú mọ́mọ́, àwọn èèyàn ó rí mọ́tò ọlọ́pàá, wọ́n sì mọ̀ pé àwọn ọlọ́pàá ni. Ẹ̀ ń bá arrest mi, ńkọ́ lọ́lọ́pàá, ńkọ́ la dájọ́ tí ó dájọ́, ńkọ́ ni lọ́ọ̀yà Ọ̀yọ́. Ọ̀rọ̀ wà lẹ́nu lọ́ọ̀yà méjèèjì, wọ́n jọ máa rojọ́ ni. Adájọ́ ni ó da, adájọ́ ò sì tán mọ́ mi, adájọ́ ò tán mú ń tọ̀hún.
Adájọ́ ló ní gbogbo ọ̀rọ̀ lọ́wọ́. So kẹ́nìkan kan mọ́ halẹ̀ mọ́ Káyọ̀dé mi o. Ẹ mọ́ halẹ̀ mọ́ Káyọ̀dé mi, ẹ mọ́ halẹ̀ mọ́ Alákàndá mi. Àbí kí lẹ́nìkan sọ tẹ́nìkan ò sọ rí? Kí lẹ́nìkan wí tẹ́nìkan ò wí rí? Ẹ mọ́ halẹ̀ mọ́ Alákàndá mi. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Èdè àti àṣà káàárọ̀ òjìrè ò ní wọmi, orílẹ̀-èdè káàárọ̀ òjìrè ò ní bàjẹ́, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Ajíwá ṣe o.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show onídèmọdè. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onídèmọdè.
Adéoyè Abẹ́fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àtiṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ yìí lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.